Iṣẹ́ kan tó gba gold gbé ẹ lọ sí police station yìí, wọ́n ti sọ láfẹ́fẹ́ pàwọn ò ní ìdí nǹkan míì, àwọn ọ̀fẹ́ wàhálà nínú ẹ̀sìn. Ìtàwọn fẹ́ òun náà ní kálàáfíà ẹ̀ lọ jọba láàrin gbogbo wa. Tó o bá ti make apology rẹ, gbogbo àwọn tó tọ́ ọ̀bẹ ìjọba àbí wọn, ó ti tán. Kí ló fà ìdí difficult láti ṣe bẹ́ẹ̀, Saheed? Kí ló ń lè fún ẹ láti ṣe bẹ́ẹ̀? Ṣé torí ipò lígàrú àwọn bàbá àti ìyáwó ló ní ìgbẹ́jọ́ tó fi gbàgbé Ọlọ́run tó dá iná? Gbogbo àrà tí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ yẹn ń dá, ta lọ́lọ́run ní Abdulaziz, ta lọ́lọ́run àti gbogbo àwọn míì tí wọ́n sọ Islam di tí wọ́n ní ti jùmọ̀, ìwọ lórí wọn náà establish ẹ̀ náà. Ẹni tó mẹ́ta yìí, gbogbo aburú tó ti sọ nípa mi tí wọ́n tún ń pè, Ọlọ́run ọmọ iye ẹni tó ti pè ní pàlàjà kàwọ́là, kí ló dé kò ní ọmọkùnrin yìí hàn? Gbogbo yín náà nígbà yẹn, òun lè ń wo Saheed nígbà tó ń blackmail mi ní series of blackmailing. Saheed kì í sáàlù sínú fracas, ọ̀tá Ọlọ́run tó tóbi, nítorí pé ojú egbò tí ń kẹ̀ níjoojúmọ́ òní Saheed dá sára ọ̀tá mi. Ẹgbẹ́ atrocity tí Saheed commit sínú ẹ̀sìn, ẹni tó ò bá gbé, tó ò bá sùn, tí èsè ẹjọ́ ń jí, tó ò mọnú ilé rẹ̀, tó ò ti lẹ̀kọ́ ẹbọ mọ́, wọ́n ní kó make apology. Wọ́n náà wò ó dáadáa tó fi jẹ́ wípé wọ́n láì tẹ̀lé àwọn àgbàlagbà, wọ́n ní ká jèkú ní ọ̀ràn kan tán, ó tún gbowó ẹ̀ sáwo. Ó find it difficult, ó find it difficult láti bẹ àwọn tó ń ti lẹ̀kọ́ ìbàlẹ̀ kọjá mọ́. Wọn náà wo ìwà yẹn, wo ìwà yẹn, wo ìfẹ̀mí yẹn, ìwọ náà wo ìṣe yẹn. Ó ní ìfẹ́ ò lè change àtàwọn ọmọ ìkìyàmà. Ó ní ìfẹ́ ò lè change tí wọ́n bá fọwọ́ ọ̀nira mú ẹ, torí pé ayé tá a wà yìí, pàápàá jùlọ ní Nàìjíríà, Nàìjíríà ni wọ́n ti ń tún gbé atrocity sókè, wọ́n tún celebrate atrocity. Nàìjíríà ni wọ́n ti ń tóbi gbogbo tí wọ́n pè ní àbàjẹ́. Bí ò bá ṣe bẹ́ẹ̀, contribution rẹ nínú ayé gbogbo tí jà fà láyé, wọ́n ní kọ́ ọ̀nà make apology, ó tún wá bọ́ sí ìwé òkèèrè. Saheed, wàláhì tẹ̀lá, kò sí ẹnikẹ́ni tí wọ́n ń pè ní kèfèrí. Jẹ́ kí n sọ fún ọ, kèfèrí tí ò ṣe lọ́run, kèfèrí ni. Àwọn kèfèrí kan gbà bẹ tó jẹ́ ìpàdé ń kírun ní kèfèrí ni wọ́n, náà sì ni wọ́n. Olùwà ní yúmi nàní àbí yáàrí fún nàní ẹ̀mẹ́tàlá, àwọn tó jẹ́ pé wọ́n mọ̀ wípé Ọlọ́run ṣoore fáwọn, ṣùgbọ́n tuntun mọ̀ yóò kéré náà, àmọ́ wọ́n fa ìlérí san ara wọn ni wà. Kèfèrí rẹ kúfúrú lè lọ́dún ni, torí pé ẹni tí ọba lè respect ẹ̀dá, ẹni tó jù lọ, ẹni tó jù ẹ lọ ní ìmọ̀, ó jù ẹ lọ nínú ayé, ó jù ẹ lọ nínú màíṣà, ó jù ẹ lọ lápẹ̀lẹ́, tó ọba ti lè pẹ́ wọlé, ó ní ìpọ́nlọ́gbọ̀ ìlú ìtumọ̀ sí ẹ. Ó wà lọ́lọ́ ète, ẹlọ́lọ́ ète. Kò sí nǹkan kan tó ní ilé ọ̀. Wàláhì tàláhì, àdéhùn tí mo ṣe fún Sheikh Labib Lágbàjì, mo wò ó pé kẹ́ nígbà tẹ̀ tí ó dá mo bọ́. Ìwọ náà rí wípé àwọn nǹkan yẹn, nítorí pé Olúwa mọ̀ọ́mọ̀ sẹ́nikù ní iman tó fi ìgbàgbọ́ sẹ́nikù òun ni. Saheed, you are not ready to change. O fẹ́ change. Ṣé kí wọ́n wá lọ lọ́ ní ìrọ̀pọ̀ ọmọ ẹ̀dá lójọ́ lọ ni? Nígbà wọn ní la tufsidu fil ard, Ọlọ́run ní ẹlẹ́gbàlẹ̀ jẹ́ ba'da islahiha, lẹ́yìn ìgbà tó náà ti sún tún lẹ̀ ṣe. Ṣé kó máa bọ̀ ọ́ níran ni? Ọ̀ọ́mọ tó tọwọ́ bọ̀ ní ayé mi ni, ọ̀ọ́mọ tó ṣe fún mi nínú ayé mi. Saheed, wàláhì tàláhì, tó o bá mọ nǹkan tó tọwọ́ bọ̀ ní ayé mi, ó yẹ kó ọmọ ẹgbẹ́ nínú ẹkún ni, tọ́wọ́ ò lè lábọ̀. Wọ́n ti rò pé o ti jẹ lọ, ó ò lè jẹ lọ o. Wàláhì tàláhì, nǹkan mẹ́ta lọ́mọ ènìyàn lè jẹ gbé lọ́dọ̀ Ọlọ́run. Ìdí ìfìwádìí ọ̀pù náà nìyẹn di ìgbà míì. Nǹkan mẹ́ta lè jẹ.
Àlékè ọlọ́dún làwọn ṣàkàtún láàbí ìdánilẹ́kùn tí mo bá ṣoore fún yín, ẹ dúpẹ́ fún mi. Ẹni tí ò dúpẹ́ yóò jìyà, ọbẹ̀ onírègbè ni. Bẹ́ẹ̀ ni bọ́lá ń bá ṣoore fẹ́dà tó bá sa ìlérí, Ọlọ́run fi àjẹrú rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, òun náà lẹ̀san. Ọlọ́run man amila salihan falinafsi wa man asa'a fa'alayha ma rabbuka bizallamin lil abid. Gbogbo tẹ̀gà bá ń ṣe láyé ń ṣe láṣẹ fipamọ́ ni. Wàláì tàláì hal jazā'ul ihsāni illa al-ihsān. Ọlọ́run fabi ayyi ālā'i rabbikuma tukadhdhibān. Kò sí àṣẹ fipamọ́ láyé bó ṣe rò pé o clever àbò o brilliant àbò ṣe kiri kan tó o ń ṣe láti fipamọ́ ni, ó lè mú jẹ́ ọ̀sọ́gbọ́n tó fẹ́ dá sí. Ẹlẹ́ẹ̀kẹta òun ni kú. Bí àtàrà ìlú bá mú kálukú, gbogbo ń tá agbáyé ṣe pátá, òun náà láfàbọ̀. Ọlọ́run bọ́ wa ní mẹ́tẹ̀ẹ̀ta. Why can't you take it easy? Kí ló dé tó find it difficult láti ra ìyá apá rẹ̀ lẹ̀ kó onítọ̀wọ́ dùn? Kí ló dé tó wọ́n tà yìí sí mẹ́gbàrí? Lẹ́yìn ìgbà tí ṣẹ́ka tó gba bọ́ọ̀dù gbé ẹ lọ sí police station, wọ́n ti sọ láfẹ́fẹ́ pàwọn òní ìdí nǹkan míì, àwọn ọ̀fẹ́ wàhálà nínú ẹ̀sìn. Ìtàwọn fẹ́ òun náà ní kálàáfíà lọ jọba láàrin gbogbo wa. Tó bá ti ní ká pọ́lọ́dì rẹ, gbogbo àwọn tó tọ́ ọ̀bẹ ìjọba àbí wọn, ó ti tán. Kí ló find it difficult láti ṣe bẹ́ẹ̀, Saheed? Kí ló ń lè fún ẹ láti ṣe bẹ́ẹ̀? Ṣé torí ipò onígàrú àwọn bàbá àti ìyá wo ló ní ìgbẹ́jọ́ tó fi gbàgbé Ọlọ́run tó dá iná? Gbogbo àrà tí àwọn ọmọ ẹlẹ́bọn yẹn ń dá, ta lọ́lọ́run ìyá Abdulaziz, ta lọ́lọ́run àti gbogbo àwọn míì tí wọ́n sọ Islam di tí wọ́n ní ti jùmọ̀, ìwọ lórí wọn lọ establish ẹ̀ náà. Ẹni tó mẹ́ta yìí, gbogbo aburú tó ti sọ nípa mi tí wọ́n tún ń pè, Ọlọ́run ọmọ iye ẹni tó ti pè ní pọ́lájà kàwọ́là, kí ló dé kò ní ọmọkùnrin yìí hàn? Oríṣiríṣi aburú ló ti sọ nípa mi tó fi wọ́n lọ bomi sí Ọlọ́run fún mi, wọn lójú kò gbọdọ̀ sùn nítorí pé o fẹ́ gbàtọ̀gbẹ́ ẹgbẹ́ jẹ́. Lẹ́yìn ìbẹ̀rẹ̀ rí òun bà mí lórúkọ jẹ́ tí gbogbo àwọn tí wọ́n dàbí rẹ̀ tẹ́ ń gbé àwọn èèyàn ní nǹkan mẹ́ta ní kí wọ́n gbà sínú ẹ̀sìn Alájà Kaola. Ẹgbẹ́ nǹkan sọ. Number one, àwọn èèyàn kúrò ní ẹ̀sìn gan-an nítorí ẹgbẹ́ bàtà tí ń jí sí Ọlọ́run bọ̀ nínú ayé. Ara táwọn èèyàn ń dá yìí tí wọ́n sọ báyìí ni ẹ̀yin nìkan làwọn blackmail. Islam ni wọ́n blackmail, ìgbàkẹ̀sìn jẹ́ ni àwọn èèyàn ọ̀rọ̀ náà, àwọn èèyàn di Christian, àwọn èèyàn di ẹlẹ́bọ gan-an kiri bẹ́ẹ̀ lọ gbọ́ orúkọ ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí nínú àwọn ẹlẹ́bọ. Ṣe é mọ̀ táwọn èèyàn ni wọ́n sọ ọ̀rọ̀ yẹn fún mi? Èmi nìyẹn. Ó ní ẹlẹ́ẹ̀kejì ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wà láyà tẹ́lẹ̀, tí wọ́n respect àwọn àgbàlagbà, wọ́n wà fọ́ jáde, wọ́n wà mọ́ dára burú bí Saheed ṣe ń gbà yìí. Ẹni yẹn ní àárín wọn nínú àwọn oníṣẹ̀ṣe àgbègbè tí ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ nígbà yẹn káwọn náà lè tí ìbọ̀ sáfẹ́fẹ́ nígbà yẹn. Wọ́n láàrin wọn ní àwọn oníṣẹ̀ṣe, àbẹ̀mí wọn ní àwọn Christian. Ẹ̀yìn ọmọ báwọn kan bí wọ́n ṣe kápá ara wọn tó. Saheed, ó ti make atrocity tó pọ̀ nínú ẹ̀sìn, ó ti bà nǹkan jẹ́ gan, òbílẹ̀jẹ́ yẹ, ó ti bà nǹkan rí gan. Ọba náà, ẹ sọ fún mi, àfa àwọn wá lọ́kù, àfa àwọn ni wọ́n lè pè é fún tó lè bẹ̀rù mọ́? Sọ fún mi. Kò sáàfà náà láyé. Bóyá ìmọ̀ọ́mù Saudi Arabia bí ìmọ̀ọ́mù Sudais, ìmọ̀ọ́mù Abdulrahman Zaibi àtàwọn ìmọ̀ bẹ́ẹ̀ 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 lọ, bóyá ní Mẹ́kà àti Medina, àwọn nìkan olókùn. Kò sí ẹni ọmọ pẹ̀sìn tí ó jẹ́ wípé wọ́n lè pè sí ẹmọ́ nítorí pé òní àpẹẹrẹ fẹ́yìn kankan. Kò dẹ̀ ṣe sùúrù, kò dẹ̀ ṣe sùúrù, ṣe sùúrù nítorí akíbà, ṣe sùúrù nítorí nàtíjà. Ọlọ́run bá lè kí ọlọ́sàánú wa. Ṣé ká gba gold? Ọlọ́run ní pé mo ṣe ti mọ́ ẹ̀ ní mẹ́jà wàràwàrà. Ọlọ́run bá wa fẹ̀mí yín lẹ̀, yọ fẹ̀mí gbogbo wa lẹ̀. Ọlọ́run ní jẹ́kọ̀jà ó jẹ yín, ọjà ìlú jẹ gbogbo wa.
Àwa láàmú jẹjà ọlá Muhammad, nítorí pa wá owó, torí pa dákẹ́. Kí ló rò pé tí mo rò? Torí pé Sheikh Labib Lágbàjì sọ fún mi ìgbà ni wọ́n tún bá mi sọ̀rọ̀ series of ọ̀rọ̀ òun ni ẹ ò ní kó sí nǹkan kan tó ṣe ìwọ náà wò ó. Tó bá make apology, ọ̀nà wo ni episode tó fi bá àwọn èèyàn ló kọjẹ́? Ó mẹ́lẹ̀ ló fi bá Sheikh Habibullah ló kọjẹ́. Ìyẹn episode yẹn ló fi bẹ̀bẹ̀. Ìyẹn episode tó fi bá Sheikh Akẹ́gbàgbọ́dì ló kọjẹ́, ìyẹn episode yẹn ló fi bẹ̀bẹ̀. Ètò fi bá bàbá agbára omi ló kọjẹ́, ìyẹn episode yẹn ló fi bẹ̀bẹ̀. Episode tó fi bá bàbá wa Sheikh ọba àlọ́rin ló kọjẹ́, ìyẹn episode yẹn náà ló fi bẹ̀bẹ̀. Ọkàn wa bọ́ sáfẹ́fẹ́, ọ̀wá ní ẹ̀yìn àfẹ́ ẹlẹ́bọ̀ ìwọ wo ni? Ta ló sọ fún ọ pé ló ń ba iṣẹ́ rẹ̀? Ó take it easy, take it easy o. Ìwọ ọba rẹ̀ lọ́kọjá rẹ̀ gẹ́gẹ́ ọwá make apology láàrin tí ò tó 3 minutes, ọwá lè ti apology. Ó ṣe dáadáa. Ẹ̀yìn èèyàn, pẹ̀lú ògbó Ọlọ́run, ìdùnnú àtayọ̀ òun náà ni a tún fi padà pàdé.